Ọ̀jẹ̀ parapọ̀ lónìí, ẹja gbàgbé ọ̀tẹ̀, ẹja fìmọ̀ ṣọ̀kan láti Sunday lẹ́yìn ọmọdé yẹmọ Ìgbòho ṣá.
Ọmọ Yorùbá, ọmọ kóòtù òjíire, gbogbo ẹ̀yin ọmọ odù tó bí ìwà, a máa pọ̀rọ̀ yìí lówè, ó mà ti ń láró nínú. Dùgbẹ̀dùgbẹ̀ àwọn Fúlàní herdsmen darandaran yìí, ó mà ti ń ṣe bí eré bí eré jálé wa lórí. Jíjí ọmọ Yorùbá gbé, owó tàbùà tàbùà, fífipá báwọn ìyàwó lé láṣepọ̀, pípa ọmọ Yorùbá nípakúpa yìí mà ti ń pọ̀jù fún àwọn darandaran wọ̀nyí. Àti wá dálé iṣẹ́ sílẹ̀ fọmọ Yorùbá tó wà lókè òkun, ó dogun dọdẹ. Aráàlú òyìnbó ò lè wálé látàrí jíjínigbé yìí. Àti rìnrìn àjò sílùú kan sí kejì nílùú Nàìjíríà tún di ṣòro. Ìdí nìyí tí àwọn ìjọ Ọ̀jẹ̀ Parapọ̀ Welfare Association tìlú Nàìjíríà àti overseas fi ń gbóṣùbà kárẹ̀ láì fún ọmọ wa, akọni lójú ogun atófiṣẹ́ ogun rán, Olóyè Sunday Adéyẹmọ tí gbogbo wa mọ̀ sí Sunday Ìgbòho Òòṣà, fún ipa takuntakun tó ń sà láti dá àwọn Fúlàní herdsmen darandaran yìí lọ́wọ́ kọ́ fún jíjínigbé, pípani nípakúpa wọ̀nyí. Ìjọ Ọ̀jẹ̀ Parapọ̀ Welfare Association Nigeria and overseas, wọ́n ń gbóríyìn fún arógunmọ́sà arógunmọ́tìdí ọkùnrin ogun, Olóyè Sunday Ìgbòho. Wọ́n sì tún fi àsìkò yìí ṣèlérí fún wípé gbẹ̀ngbẹ̀ng làwọn ṣàtìlẹ́yìn fún látàrí ká lè dẹ́kun ìjínigbé, ìpani nípakúpa àwọn Fúlàní darandaran wọ̀nyí. Ìjọ Ọ̀jẹ̀ Parapọ̀ nílẹ̀ yìí àti lókè òkun ń fi àsìkò yìí rọ gbogbo àwọn ọmọ Yorùbá, ọmọ kóòtù òjíire, wípé ká ṣe àtìlẹ́yìn tó gbópọn fún Sunday Ìgbòho láti jìjà gbára kúrò lọ́wọ́ Fúlàní darandaran àti àwọn ajínigbé mìíràn tí ń bẹ nílẹ̀ Yorùbá. Ọ̀run yàbọ̀ lọ̀rọ̀ yìí, kì í sọ̀rọ̀ ẹnìkan, ẹni tó kàn ló mọ̀. Ìjọ Ọ̀jẹ̀ Parapọ̀ ní kágbárùkù tí Sunday Ìgbòho, ká ṣàtìlẹ́yìn fún. Odùduwà á gbè wá o. Ìkéde yìí wọ́n láti ìjọ Ọ̀jẹ̀ Parapọ̀ Welfare Association Nigeria and overseas.
Ẹja fìmọ̀ ṣọ̀kan láti Sunday lẹ́yìn ọmọdé yẹmọ Ìgbòho ṣá.